Mama Princess Ọláyínká sọ pé lódodo. Mama Bọ́lá. Mama Tóyìn Àbẹ̀jọ́lá, Mama Bímbọ́lá, ọmọlọ́jà. Àánú rẹ̀ yóò máa wà títí ayé. Ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Ẹgbẹ́ga ẹgbẹ́ga o, ẹ bá mi gbẹ́ga o. Abọ́sẹ̀dé, ẹgbẹ́ga gbẹ́ga o, ẹ bá mi gbẹ́ga o.
Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ ni wọ́n.
Ọba tó yí ti ayé mi padà, ẹ bá mi gbẹ́ga. Òun ló ṣẹ́kùn mi dẹ̀rẹ̀ àti tí.
Bá mi, a máa kà á in the multiple of 10. Tá a bá ti kà dé 80, àwa máa gé e ní orúkọ ti bàbá àti ọmọ àti ti ẹ̀mí mímọ́. 10, 20, 30, 40, 50, 78, 79, 80.
Àmì
Ẹ jẹ́ máa bọ̀ ní tàní yẹn lọ. Let's cut the one in the middle too. Ẹ má bínú, ẹ má tì yẹn lọ.
ẹni tí ẹni àpàdá ìgbà ó ìgbà ó. Cecilia ẹni tí
Àmì ẹ jẹ́ ká pé JESUS láti délé. Ó yá o, give me a J. Give me a J. E S U S, Jesus. Ẹlẹ́ẹ̀kẹta, àbẹ̀jẹ́ la máa fi gé ẹlẹ́ẹ̀kẹta. Ó yá.
mo wá rí bàbá
Ó yá o. A bẹ̀ jẹ́.
onípẹ̀lú
Please, all actors and actresses in the house, come and join Mama at the cake stand.
àwọn ó ti pè káàkó ìgbà ó
All actors and actresses, all Nollywood actors and actresses.
ìgbà
Ẹ jẹ́ máa bọ̀.
ó ga o
Gbogbo àwọn eléré orí ìtàgé, ẹ wá darapọ̀ mọ́ màmá.
alábàtà ló fi ṣe ẹ̀fẹ̀ ìwọ tó ń mọ bí ẹlẹ́bàá lóde májẹ̀mú tó fi ọ̀gá òkun olùtẹ̀káyé ọ̀dà òkùnkùn gbúrúgbú ọ̀gá ìmọ̀lẹ̀ ojú ọ̀run onílẹ̀ púpọ̀ ó pín méjèèjì láì rìnrìn àjò ó mú ẹ̀dá gbá ẹ̀dá wọlé ibi ẹni pamọ́ ẹnìkan
Please let all actresses, all actors in the house, all Nollywood actors and actresses, please let's join Mama at the cake stand.
ẹni tí ó bí ọ kò ní tán ẹni tí ó bí ọ kò ní tán. Ó ṣe mí kẹ́mi o, ó pín mi ní ìpín tí kò jọ tẹnì kejì bí ọlá ilẹ̀ ọ̀run èmi làbí aṣẹ̀dá látọ̀run alápá ìrírí ó wá fi mí jọba ohun gbogbo
Bọ́sẹ̀, Ògògó, Uncle Ayọ̀ Olúyẹmí and his wife, Father, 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 everybody please come and join Mama.
ó sí mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀ Elédùmarè
Ẹsẹ̀ ti tó màmá o.
ọdún kiri ẹ̀dá ẹni ló fi ṣèrànṣẹ́ àkọ́dìwọ́ ojú òpó rẹ̀
Èkí Òòṣà, please all of you come and join Mama. Auntie Kenny Benson.
ẹni lọ kò ní kan Ìgbàgbọ́ nínú Jésù kì í lójú tì ní o. Kíkú dalẹ̀. Alẹ́ kó wá sọ mí di òwúrọ̀ lójú ńlá mo bẹ̀rẹ̀ o. Mídíà ẹ máa ṣàpọ́nlé wọn sà. Àwọn ọlọ́gbẹ́ wa jáde. Ẹbí nísẹ̀rí wà rè ó níbi tẹ̀ràn wá lọ́wọ́ dé. Ká máa jó ayọ̀ ká gbogbo fólú. Ẹbí nísẹ̀rí wà rè ó ẹ máa máa ṣe ẹ ṣe. Ìmọ̀ yìí ṣe nípa agbára Olúwa ló ní ìgbà tó yé. Gbogbo náírà tó polongo ìwọ ló ń bá wa jẹ́. Orin hallelujah òsánà ló fẹnu ọkọ. Bọ́sẹ̀ ẹbí nísẹ̀rí wà rè ó. Èèyàn mi ń bọ́lá mi. Ọmọ Akínsànyà tó ń ṣẹ̀ṣẹ̀ yẹ fún màmá tiwa. Ayáda màá yí ṣe nípa. Ẹ máa gbọ́dọ̀ ní ọ́, gbogbo pátápátá ìlú ẹ̀rù. Ìwọ ló ń bá wa jẹ́ kí lọ rí mọ́ gbogbo yìí o. Original house. Ẹ Ọ̀gálá TV. Fly TV Nigeria. Sky TV. Wá! Àwọn tèmi bóyá bẹ́ẹ̀ Gua TV, Gua Media. Títí lórí Train TV gbogbo ibà bẹ́ẹ̀ ṣe gan ni ẹ̀pọ̀ pọ̀lẹ́ o. Gbogbo ló ṣe ti màmá tiwa, wọ́n ṣe ti bí ń bọ̀. Ọ̀dọ̀ màmá ní sísè yàrá wa lọ́wọ́lọ́wọ́. Olúwa ìwọ ni àpáta mi. Ẹ̀rù kan kí ó bá mi. Nígbà tí èmi bá kẹ́gbẹ́ o, ògógó yóò dá mi lóhùn. Olúwa, Olúwa mi máa ṣe kọ̀ mí sílẹ̀. Má ṣe jẹ́ kọ́ta yọ̀ mí. Ìgbà tí mọ́lẹ̀ bá tọ́ sọ́nà mi. Ayọ̀ yóò ti wá. Bàbá mi ti sọ̀rọ̀ mi dayọ̀. Ah. Jésù Kristi mo dúpẹ́ ó ṣe. Gbogbo òkè ìṣòro mi ti di pẹ̀tẹ́lẹ̀. Ah, hallelujah. Lórí màmá ti sílẹ̀, bàbá mi ti sọ̀rọ̀ mi dayọ̀. Jésù Kristi mo dúpẹ́ ó ṣe. Àtẹ́tì gbogbo òkè ìṣòro mi ti di pẹ̀tẹ́lẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jèrè mo yáma. Kò ṣe lérí tó tún mú máa jẹ̀mú jẹ. Ayé ló tán, Jésù ní lókun. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ̀yin bàbá lógo. Ògbógbó tó kúlẹ̀ lóko kí bàbá. Lórí mọ́mì, kò ṣe lérí tó tún mú máa jẹ̀mú jẹ. Àtẹ̀tì, ayé ló tán, Jésù mi lókun. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè wá sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá ń bá mi ṣe. Wọ́n ní bí ó sì tà wọ́n, wọ́n ní kò lè pọ̀ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá ń bá mi ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbọ́dọ̀ fọ́lẹ̀ ẹbí, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè. Akínsànyà. Ó gbọ́dọ̀ fọ́lẹ̀ ẹbí, ìyanu lórúkọ rẹ̀. Ògbógbò fọ́lẹ̀.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.